Koiki Media, bringing the world closer to your doorsteps. We are live here. A ṣì wà ní ibí báyìí ní àárín ọjà. So we are still live here at the middle of the road. Ẹ máa bá wa ká lọ, we are just online for some purposes. Ó yẹ kó ti yé yín. So àwọn armies wá wà níbí báyìí, so in case of anything, that's why we quickly came online. Yeah, thank you very much for joining us live. We are just going to be online for some minutes, pending the situation. Àwọn Bàbá Èkìtì, ẹ kú ọ̀lẹ́ bá mi. Ẹ kú sẹ́sà, ẹ sà. Pending the situation die down. Àwọn sójà wa ti wà ń bí báyìí, so ojú tọ́jà ìgbé wa ó le gan. So we also need to come live in case of anything. Okay, ah. Àwọn sójà yín kan wọ́n ti padà, wọ́n ti lọ, okay. Okay, sir. Àwọn sójà yín ti lọ padà o. Ṣé wọ́n ń sá fún live streaming ni? Mo lérò pé ẹ gbádùn gbogbo èyí tí à ń ṣe láti àárọ̀. Sójà rí mi pé mo go live, wọ́n sá. Mi ò níbọn náà, eléyìí lásán mo ní. Wọ́n dẹ̀ wò mí báyìí, wọ́n dẹ̀ reverse padà, wọ́n dẹ̀ lọ. Ẹ ṣé gan ni. Mo ti get tí mo fẹ́ get báyìí.